Yẹ kú dédé àsìkò yìí, ẹjẹ́ tó jọmọ́ jára wa bẹ́tà. Tá a bá ń sọ nípa olùkọ́ni kọ̀ọ̀kan, olùkọ́ni tíìmù kọ̀ọ̀kan nínú ìdíje líìgì tilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn, àwọn kan ẹ ti mọ̀ wọ́n, bẹ́ẹ̀ sì rèé àwọn míì ẹ̀ mọ̀ wọ́n. Ó yá pápápá, nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta òun lolùkọ́ni wọn. Ẹ ti mọ̀ wípé Joseph Pep Guardiola òun lolùkọ́ni fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City. Bákan náà ẹ̀wẹ̀wẹ̀, Eddie Howe òun lolùkọ́ni fún ikọ̀ tí Newcastle United lọ́hùn. Erik ten Hag òun lolùkọ́ni fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United. Antonio Conte òun lolùkọ́ni fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Roberto De Zerbi òun lolùkọ́ni fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton. Marco Silva òun lolùkọ́ni fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fulham. Thomas Frank òun lolùkọ́ni bákan náà fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brentford. Gbogbo Liverpool, may you never walk alone, kò ní bàjẹ́. Jurgen Klopp òun lolùkọ́ni fún gbogbo Liverpool lọ́hùn. Ó yá, gbogbo Chelsea, ọwọ́ yín dà? Graham Potter òun lolùkọ́ni yín, ìbẹ́yìn náà mọ̀. Unai Emery òun lolùkọ́ni fún ikọ̀ Aston Villa, gẹ́gẹ́ bọ́n ṣe kọ̀wé ẹ̀ nìyẹn. Bákan náà ẹ̀wẹ̀, Patrick Vieira òun lolùkọ́ni fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crystal Palace. Steve Cooper òun lolùkọ́ni fún ikọ̀ tí Nottingham Forest. Brendan Rodgers òun lolùkọ́ni fún ikọ̀ tí Leicester City lọ́hùn. Bákan náà ẹ̀wẹ̀, Jesse Marsch òun lolùkọ́ni fún ikọ̀ tí Leeds United ni o. David Moyes òun lolùkọ́ni fún tíìmù tẹ̀mí West Ham United, kò ní bàjẹ́. Julian Lopetegui Agote òun lolùkọ́ni fún ikọ̀ tí Wolves lọ́hùn, Wolverhampton Wanderers, gẹ́gẹ́ bó ṣe jẹ́. Àmọ́ ṣé ẹ gbàgbé wípé Gary O'Neil òun lolùkọ́ni fún ikọ̀ tí Bournemouth, kò yí padà o. Àmọ́ lọ́wọ́ yìí, Ashley Cole òun ló sì ń delé gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ tí Everton lọ́hùn. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu àìpẹ́ yìí, Frank Lampard wọ́n ti sack ẹ̀ sí gbódéré, gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ó yá pápápá, Jonathan Jones òun lolùkọ́ni fún ikọ̀ tí Southampton. Ó jẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Tá a bá ń sọ nípa orúkọ coach kọ̀ọ̀kan nínú ìdíje líìgì tilẹ̀ Gẹ̀ẹ́sì, Olúṣọlá Alábí Mr Dialogue ló kọ́ mi, Àdìgún Òòṣà ìjọba Sport One, kò ní bàjẹ́. Mo kí yín, ẹ̀ kú kalẹ̀.